The days and the nights we will be together. I will hold you tight to me.
Hello, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, mo kí yín, mo kí yín. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kú gbogbo làásìgbò ní ìlú Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé àwa ń jà fún òmìnira, à ń jà fún ẹ̀tọ́ wa. So àwa ò dẹ̀ ní dúró, à ní sinmi, à ní ṣe bọ́n ṣe wí, báwọn ọ̀tá ṣe fẹ́ kó rí, kò ní rí bẹ́ẹ̀. Mo kí yín sétò yìí. Ọlọ́run Elédùmarè a máa gbẹnu wa sọ̀rọ̀, kò ní jẹ́ ká ṣe sọ, àní ṣìwí. Mo dẹ̀ ṣèbá Ọlọ́run ọba tó ní ilé ayé, ọba tó gbé ilé ayé dúró, tó ní kí ilé ayé máa wà, tó dá omi, tó dá ẹyẹ sínú igbó, tó dá àwọn nǹkan mèremère nínú ilé ayé, tó dẹ̀ dá àwa ènìyàn, tó ní ká máa ṣe alákòóso wọn, ká máa ṣe olórí wọn. A tún gbé tò wá dé o lórí Timo Starboy Channel Blog. A dẹ̀ ń stream lórí YouTube náà, Timo Starboy Reality Talk TV. So ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín. Ètò kan la tún gbé wá yìí. Kí tó lọ síbẹ̀, kí tó yà síbẹ̀, torí àwọn ọmọ àlè wọ́n ti pọ̀, wọ́n pọ̀ bíbà lórí Yorùbá Nation tá gbé dání. Wọ́n ti pọ̀, àti ẹ̀ mọ èyí tó jẹ́ ojúlówó ọmọ ọkọ, àmọ́ àwọn ọmọ àtọ̀húnrìnwá, gbogbo wọn kàn dá lúrú mọ́ ṣàpà. Tẹ bá tún wá ń wo orí ayélujára tó jẹ́ social media, ẹ̀ kàn rí táwọn kan wọ́n máa ṣépè, tí wọ́n máa búra wọn, wọ́n máa gbé ìyá wọn ré, wọ́n máa gbé bàbá wọn ré, wọ́n máa gbé ọmọ wọn ré. Ṣé àwọn yẹn náà a fẹ́ kà wọ́n pé ọmọ Yorùbá àtàtà ni wọ́n ni? Gbogbo wọn tiẹ̀ tí wá súyàn, torí tẹ bá máa ṣí Facebook yín báyìí, ẹ kàn máa máa bá ìranù, ẹ máa máa rí ìríkúrìí ni, àwọn àjàkálẹ̀ àrùn, àwọn àjàkálẹ̀, àjàkálẹ̀, àjàkáyé. Gbogbo wọn kàn ń ṣe rádaràda bí òkú tó kú tí ò rọrùn wọ̀. Wọ́n máa gbé bàbá wọn ré, bẹ́ẹ̀ náà wọ́n máa gbé ìyá wọn ré, wọ́n máa gbé ọmọ wọn ré, wọ́n máa gbẹ́bí wọn ré, wọ́n máa sọ ìsọkúsọ. Àti ẹ̀wá tí ẹ fẹ́ ní etí ìgbọ́ mọ́, a fẹ́ mọ ohun ta fẹ́ máa wò mọ́. Àwọn ọmọ wa kéékèèké náà, ẹ tún rí àwọn míì tí wọ́n máa ṣí ìdílẹ̀, tí wọ́n máa ṣí gbogbo ìranù, ìranù lákàn, akàn ń bá ká, là ń bá ká lórí social media. Wọn ò fètò sọ́rọ̀ ayé wọn mọ́. Èyí tó jẹ́ ọ̀kúndùn, ẹ lébi ń pa yín, ẹlẹ́ẹ̀rí iná, ẹ rómi, ẹ rẹ́jẹ̀ rómi ra. Bẹ̀tí tó wá kàn yín kù, òun ní kẹ́ máa gbéra yín ṣépè, cyberbully, kẹ́ máa sọ̀sọkúsọ, saga, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So nídìí èyí, àwa fẹ́ fi tó yín létí pé àwọn ọmọ àlè tó wà láàárín wa, a gbọ́dọ̀ máa lecture wọn ni. A gbọ́dọ̀ máa lecture wọn ni. Torí táwọn tó tiẹ̀ jẹ́ olórí tí wọ́n bá lè ṣe, èyí táwa wà fún náà nìyẹn. A máa lecture wọn náà ni. A ní kúrò nídìí àrò ni. So ìyẹn ló jẹ́ pé káwa tún mú ìmọ̀ràn wá pé ká máa ṣí wọn létí. Ìjọ̀kanjọ̀kan wọ́n á ṣàgbọ́. Torí a mọ̀ pé wọ́n ti gé àṣàkẹ́ wọn létí lọ. Wọ́n ti gé àṣàkẹ́ wọn létí lọ. So etí wọn kò gbọ́ràn mọ́. Tọ́ bá dẹ̀ ti rí program tó lámìlaka báyìí, wọn ò ní fẹ́ wò ó. Àti iṣẹ́ ẹ̀ gan ó dọ̀ràn fún wọn. Bí ìgbà tó jẹ́ pé àkàndùn mú wọn lọ́wọ́ ni. Gbogbo ẹ̀ náà là ń kígbe. Èyí tó wà nílẹ̀ yìí, èyí tó wà nílẹ̀ fún wa yìí, wípé a fẹ́ jàjàǹgbara, a fẹ́ gba òmìnira tiwa. A fẹ́ bọ́ lóko ẹrú. Ogún tí bàbá wa fi fún wa, a fẹ́ gbà lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́. But ibi bá ṣe ń sọ náà, ibi tá ń fi, bá ṣe ń fi ọ̀bẹ lélẹ̀, ibi pẹlẹbẹ náà ló fi ń lélẹ̀. Àwọn míì tún wà tó tún sá sí ẹ̀yìn curtain, bóyá òkùnkùn náà ń ta fà sí inú mọ́lẹ̀ ni. Táwọn náà tún ń sọ tiwọn lẹ́gbẹ̀ẹ́ kan, ti Nàìjíríà làwọn ṣe. Nàìjíríà dẹ̀ ló ń fìyà jẹ yín yìí. Nàìjíríà òun ló ń fìyà jẹ yín. Nàìjíríà tó jẹ́ pé ẹ̀ ń jí rí ìyà ni lójoojúmọ́ ayé yín. Ìyẹn náà, ìyà tẹ́ wá ń jì yẹn náà lẹ tún wá ń support pé ẹ máa máa fara mọ́. Nínú kòsíkòsí, Ẹni tí ò tí ì jẹun àárọ̀ báyìí, ó sì wà. Ẹni tí ò tí ì jẹun àárọ̀, tí ò tí ì fi oúnjẹ banu, tó yẹ pé tọ̀sán gan kò mọ bó ṣe máa rí, talẹ́ gan kò sure. So nínú ìyẹn náà ni àwọn míì tún wá ń gbìmọ̀ tẹ̀, wọ́n ń gbìmọ̀ tẹ̀. A dẹ̀ ń sọ fún yín pé tá bá máa gba Yorùbá Nation, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ni. Èmi jù ọ́, ìwọ ò tó mi, ìyẹn kò lè gbà á, ìyẹn ò lè bá wa ṣe, ìyẹn ò lè bá wa ṣe, ó máa fà wá sẹ́yìn ni. Ìwọ ló kọ́kọ́ débẹ̀, èmi ni mo ṣe kinní kan, kinní kan ló ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́. Gbogbo yẹn, jẹ́ ká gbé tì sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká gbé tì sẹ́gbẹ̀ẹ́. Kò sí life champion, current champion òun ló wà. Current champion gẹ́gẹ́ bí bàbá Ìgbòho, Dr. Chief Adéyẹmọ Ìgbòho, ó ní current champion ló wà, kò sí life champion. So ọ̀rọ̀ tiwa kẹ̀dẹ̀rẹ̀, àní kò nídìí àrò, a máa sọ náà ni, a máa bá yín sọ ni, torí ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Àwa a ṣe ti Nàìjíríà tó wà mọ̀ pé Nàìjíríà is a fraud, is a fraud, is a scam. Òyìnbó kan lè wá máa sọ wá ní orúkọ bú, kò lè wá máa gbé orúkọ tí ò ṣe tiwa lé wa lórí wípé orúkọ súnà yìí ló fẹ́ sọ wá. Kò ṣeé ṣe, àwọn ò lè ṣe, a lè dán ẹ̀ wò ní àdúgbò wọn lọ́hùn. So nídìí èyí, ẹ jẹ́ ká rorí wa, ká mọ̀ tá à ń ṣe. Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Ẹ jẹ́ kí a nílàkàyè, ẹ jẹ́ ká nílàkàyè, ẹ jẹ́ ká ronú sí i. Àwọn kan wà tó yẹ pé wọ́n tún ta yẹ̀pẹ̀ sínú gàrí ni. Bàbá ṣe ń sọ, bàbá ṣe ń gbé sókè, làwọn kan tún máa fà wálẹ̀. Ẹ́ tàbá ṣe ń gbé sókè wípé àkódà kódà, àwọn kan tún já wálẹ̀ ni, wọ́n tún já rank Yorùbá Nation. Àwọn kan wá ní ẹ kò sí Yorùbá, ẹ lè gbà, kinní kan àlá tí ò lè ṣẹ ni. Gbogbo yẹn, àwọn tó yẹ pé wọ́n ti sọ̀rọ̀ ìtínú ni. Àwọn ò dẹ̀ ní nípa nínú gbogbo yẹn. Ń táwa gbé dání, ń tọ́lọ́run gbé sí wa lọ́wọ́ tó ní ká máa fi ṣáráyé lóye, òun là máa continue. Torí ìjàngbara yìí ó di dandan, ó di dandan, we must take it, it must come to pass. Gbogbo àwọn tó ń bú rẹ̀wẹ̀sì sọ́kàn wọn, gbogbo àwọn yẹn, inú igbó ni gbogbo ilé wọn. Gbogbo àwọn tó ń tàpá, tó ń fi ọ̀rọ̀ òdì sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá Nation, gbogbo àwọn yẹn, wọn ò tí ì lójú inú ni. Wọn ò dẹ̀ ní tìta, ojú inú wọn ti fọ́, tìta wọn náà dẹ̀ ti fọ́, etí wọn gan ò gbọ́ràn mọ́. Ṣé Nàìjíríà ni ẹ fẹ́ tẹ̀lé? Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí gan, àwọn kan wọ́n sì ń support Nàìjíríà yìí pé àwa ló kàn, ló wà ń bẹ̀, bàbá Tinubu ló kàn, kinní kan igbá ni, ẹ jẹ́ kó ṣe é. Okay, assume pé ó tiẹ̀ ṣe é, ipa fún láyè, wọ́n fún láyè pé kó ṣe é. Tó bá ṣe é, tó bá gbé jùlẹ̀, ṣùgbọ́n ṣáà máa kúrò ńbẹ̀. Mọ̀kànmọ̀kàn lóye ń kàn ni. Oyè tó kan ará Ìwó, ó ń bọ̀ àkàrà Ẹdẹ, òun ni. Tó bá kúrò ńbẹ̀, àwọn tó máa bọ́ sí i, ṣé assurance wà pé àwọn èèyàn á tún ṣe àbí wọ́n á bàjẹ́? So gbogbo àwọn tó ń sọ̀rọ̀ àlùfàǹṣá, tó ń sọ̀rọ̀ òdì, ẹ kúrò ńbẹ̀, ẹ kúrò ńbẹ̀, kò sí nǹkan kan nínú gbogbo tẹ́ ń sọ yẹn. Kò sí, kò mọ orí pípé wá. So àwa a dẹ̀ ti dúró gbọ̀ngbọ̀n wípé Yorùbá Nation must come to pass. So àwa tá dẹ̀ ń gbé Yorùbá Nation lárugẹ, ẹ má tún wá máa bàjẹ́ fún wa. Ẹ má tún wá máa bàjẹ́. Bó bá ṣe ń lọ sókè, ẹ jẹ́ ká máa fọwọ́ gbé sókè. Wọ́n ní ọwọ́ kan ò gbẹ́rù dórí, ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Téèyàn kan bá gbé, téèyàn kan náà tún gbé, téèyàn kan náà tún support ẹ̀, ká tún rí èèyàn kan tó tún support ẹ̀, ìgbà yẹn ló máa máa lọ sókè. So tó bá jẹ́ pé èèyàn kan ló wá gbé dání, kò lè ṣe é gbé. Torí ẹrù tó wúwo ni, kò lè ṣe é gbé fún èèyàn kan. So a gbọ́dọ̀ support, a gbọ́dọ̀ support ẹ̀ wípé ká gbé dókè. So ọ̀rọ̀ mi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, ẹni tó bá ta bá kó má fi ṣèbínú. Torí òótọ́ ọ̀rọ̀ ó korò, ó korò bí jogbo. Òótọ́ ọ̀rọ̀ ó korò, ó dàbí orógbó ni. Tẹ bá jẹ ẹ́, tẹ bá tún wá mú omi sí i, ẹ rí pé adùn ló máa gbẹ̀yìn ẹ̀. So òótọ́ ọ̀rọ̀, òun náà dẹ̀ ló ń ṣa, òótọ́ ọ̀rọ̀ tó korò yẹn, òun náà ló ń ṣara lóge. Òun ló ń ṣara lóge. Ohun tó bá ti ń dùn, Ẹ mọ̀ pé wàhálà wà níbẹ̀ nìyẹn, àìsàn ló wà níbẹ̀. So gbogbo eléyìí, ẹ jẹ́ ká fi mẹ̀dọ̀, ká ṣe mẹ̀dọ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mò ń sọ, n fẹ́ play video kan ní arákùnrin kan náà ló tún sọ̀rọ̀ tó ọmọ ọmọ ibi tó ti rí ọ̀rọ̀ tiẹ̀ tó ní Yorùbá Nation ṣe é gbà. Ẹ ó pe ẹ ní alájẹṣẹ́kù àbí kí tiẹ̀ ló pe rẹ̀. Mo kàn rí program yẹn ni mo á ní à, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ sí torí eléyìí ló tún, ó tún bí ìgbà tó yẹ pé kí wọ́n máa kó máa bu epo sí àlà ni, bí wọ́n kó máa da iyẹ̀pẹ̀ sínú gàrí àbí sínú rice òun ni. So àwa tá à ń gbìyànjú láti lecture àwọn èèyàn wípé kán gba orílẹ̀-èdè bàbá wọn, ogún wọn nìyẹn. Làwọn kan tún wà tó tún sọ pé ẹ Nàìjíríà ni, ẹ support Nàìjíríà, ẹ súre fún Nàìjíríà. Ẹ Nàìjíríà tó dẹ̀ ti tán, kò sí nǹkan kan bẹ̀. Ṣé ńgbà tí dé òkè nísìnyí, ẹ fi eléyìí ṣe àṣàkà, ká fi eléyìí ṣe àṣàkàwé, àṣàkà, ká fi sọ̀rọ̀ wípé ká fi ṣe example. Nàìjíríà ń sìn yìí, èèyàn mẹ́ta bí èèyàn, many tribes ló wà níbẹ̀ tá a dẹ̀ gbọ́ra wa yé. Ṣé tí ò bá sí English láàrin wa, tó jẹ́ pé English yẹn ni divide and rule, ṣé a ní sọ èdè wa ni? Nísìnyí tí bá kọjú sí, ok, mo ní ọmọ Nàìjíríà, mo ní fẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ fellow, tó jẹ́ Nàìjíríà, tó jẹ́ other tribe, tí bá sọ èdè tèmi sí, tí ò bá gbọ́, báwo la ṣe fẹ́ gbọ́ra wa yé? Báwo la ṣe fẹ́ sọ ohun tó ń dùn wá lọ́kàn? Ohun tá a fi ń sọ pé ká gba orílẹ̀-èdè wa nìyẹn. Nígbà tẹ́ bá sọ Yorùbá sí Yíbò, tí Yíbò dẹ̀ gbọ́ yín, àbí pé ẹ sọ sí Haúsá, tí Haúsá ò gbọ́ yín, báwo lẹ ṣe fẹ́ organize nǹkan? Báwo lẹ ṣe fẹ́ ṣe meeting? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ohun táwa ń bá yín sọ nìyẹn. Tédè bá ti yéra wọn, ẹ̀hẹ́n, ṣíṣe kù, ṣíṣe kù, torí èdè ní òun ní orílẹ̀-èdè, èdè òun ní orílẹ̀-èdè. So tí èdè ò bá dẹ̀ ti yéra wọn, kò sí orílẹ̀-èdè ńbẹ̀. So Nàìjíríà ò ń ṣe orílẹ̀-èdè, kò ń ṣe orílẹ̀-èdè kan. So ìyẹn làwa ń preach fún yín. Gbogbo àwọn tó kàn ń da gbogbo olúmọ́ṣàpà tó ń sọ ìsọkúsọ, gbogbo àwọn yẹn kò sẹ́nu ẹ jẹ́ ká fi tiwọn sẹ́gbẹ̀ẹ́, torí kò yé wọn ni, òye ò yé wọn. Ó dẹ̀ máa yé wọn tó bá yá, ó máa yé wọn, torí èyí táwa ń sọ yìí náà ló sì máa ṣẹ. Àgọ́ tiwa òun náà ló máa dádìẹ. Àgọ́ tiwa ló máa dádìẹ. So nídìí èyí, mo rọ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká àwa tá jẹ́ Yorùbá Nation, Yorùbá to the core làwa, àwa ò dẹ̀ ní padà, torí ogún bàbá tiwa nìyẹn, ogún tó fi lé wa lọ́wọ́ kò dẹ̀ ní bàjẹ́. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká ṣe, ká jọ ṣe, ká jọ gbà á, torí àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. So gbogbo tá à ń sọ yìí náà, ẹ lè máa ní kátàkátà là ń sọ bẹ́ẹ̀. Tẹ́ bá rí ọgbọ́n bẹ́ẹ̀, ẹ yọ kẹ́ fi ṣe tara yín náà. Ẹ yọ ọgbọ́n tó bá wà nínú ọ̀rọ̀ wa. A mọ̀ pé kò sí gbogbo bá ṣe lè sọ̀rọ̀ tó náà. A mọ̀ pé ọgbọ́n kọ̀ọ̀kan á máa wà ńbẹ̀. So èyí tó bá jẹ́ ọgbọ́n ńbẹ̀, ẹ mú lò, ẹ mú lò. Àwa ò mọ̀rọ̀ sọ, a kàn lè máa ká lòlò ká máa ṣe gbogbo ẹ̀. But a mọ̀ pé ohun táwa ń sọ ó yé wa, à ń ṣàpọ̀dà. So gbogbo àwọn tó dẹ̀ ń fi tó ń fẹnu ẹ̀tẹ́ ba orílẹ̀-èdè baba ńlá baba wọn, kò yé wọn ni. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ̀rọ̀ mi síwájú, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè wọ́n pọ̀ bìbà nínú Yorùbá Nation. Nínú Yorùbá Nation wọ́n pọ̀ bìbà tán kàn fojú jọ èèyàn, but ìwà ẹranko náà ń wù, ìwà kò kàn mí kò kàn mí, èmi ni mo tó báyìí, èmi mo lè ṣe, tí mo bá ti lè ṣe, ẹlòmíì ò lè ṣe. Ohun tó ń ṣe nìyẹn. So àwa ò fọwọ́ sí gbogbo yẹn. Ohun táwa fọwọ́ sí ni kó da, kó da fún wa ni. Tí èmi bá rẹ́rìn, tẹ́yìn náà rẹ́rìn, ó ti àbùṣebùṣe. Ká máa gbádùn lórí ilẹ̀ tí àwọn baba ńlá wa, àwọn onílẹ̀ tán fún wa, tán jogún fún wa, tọ́lọ́run jogún fún wa, ká máa gbádùn ni. Òun náà ló kù. Kí la tún wá ń bá ara rò? Kò ń ṣe pé a fẹ́ para wa. Tá bá dẹ̀ ń jà, kò ń ṣe bí ká kú. Tá bá ń jà bí ká kú kọ́, ká para wa kọ́.
Wọ́n ní ajá ajá arẹ́ má jà kan ò sí. Ajá má parí ẹ̀, òun ni èyí tó burú jù nìyẹn. Torí ẹ máa jà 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 jà, ẹ máa máa jagun, ẹ máa máa para yín ni. Ẹ máa para yín tẹ máa fi para yín tán ni. So tẹ bá dẹ̀ ti jà díẹ̀, ẹ tún fàyè ìjọ mi lẹ̀. Ẹ tún fàyè ìjọ mi lẹ̀. Kò yẹ pé ẹ máa jàjà díjú wípé ẹ kìíní báyìí báyìí. Èyí tó bá dẹ̀ jọ́ta inú wọn, ẹ ṣà wọ́n, ẹ ṣà wọ́n dànù. Èyí tó bá ti jọ́ta, torí ọ̀tá ni àfi tọ́lọ́run bá yí padà. Ọ̀tá ni là ń bẹ̀bẹ̀ pé kọ́lọ́run kó yí ọkàn wọn padà. Tọ́lọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. So ohun táwa náà dẹ̀ ń gbàdúrà náà nìyẹn pé gbogbo àwọn tó jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá, kán yí padà. Àwa ò fẹ́ kú wọn, a fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ wọn. Kò yé wọn lénìí ni, ó máa yé wọn lọ́la. Bàbá ṣe ń láyé wọn tá à ń wá sórí fọ́nrán, táwa ń fi díẹ̀díẹ̀ yé wọn. Ó dàbí ọmọ kékeré tí èèyàn bí ni. Ẹ ṣẹ̀ máa kọ́ bó ṣe máa rákòrò. Tó bá yá tún, tó bá ṣe máa rìn, ẹ máa fà á lọ́wọ́ lọ́tùn lósì. So tó bá yá òun gan náà, á wá stand well wípé, "Ah, I can walk." So ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ apá kan nílé ayé tí ẹ nìyẹn. So tó bá ti di pé ọmọ tí ń rìn, ṣe mọ̀ pé kò sí pé ẹ tún máa máa kọ́ mọ́. Ẹ dẹ̀ tún máa kọ́ ní bó ṣe ibi tó máa rìn sí, kó má lọ rìn sí ibi búburú. So ìyẹn làwa ń ṣe níbí báyìí. Ìyẹn là ń ṣe, là ń pàkíyèsí wọn sí wọn wípé káwọn náà kan yí padà. Torí tá bá gba orílẹ̀-èdè wa, a mọ̀ pé ó máa dà fún wa. Èdè kan, ọ̀rọ̀ kan, àṣà kan, òun la máa fi ṣe. Torí tó bá ṣẹ̀ mí, màá bí ẹ, ṣẹ̀ mí bí ẹ lógun ọ̀rẹ́. Tó bá ṣẹ̀ mí, ah, arákùnrin, báwo lo ṣe báyìí? Èdè tá bá dẹ̀ ń sọ, èdè tó jẹ́ pé ó yéra wa, tó yéra wa yéké, tá ń gbọ́ sétí, wà á lè apologize, èmi náà dẹ̀ lè forgive. So ìyẹn náà ń pè ní friendship, ìyẹn náà ń pè ní family, ìyẹn náà ń pè ní brotherhood, ìyẹn náà ń pè ní sisterhood. Wípé ká ṣẹ́ra wa, ká dẹ̀ béèrè, ká dẹ̀ parí ẹ̀ síbẹ̀, kó dẹ̀ má sọ̀gun mọ́, kó má sọ̀tẹ̀ mọ́. So èyí táwa wà fún nìyẹn. Àwa ò wà fún pé ká máa para wa, ká máa ṣe tánà di ara wa, ká máa ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Tí èèyàn kan ṣubú kí a máa fi rẹ́rìn, ìyẹn ò bójú mu. Ìyẹn ò ń ṣe ìwà ọmọlúàbí tó wà nínú ohun tá à ń kọ́ ní èdè Odùduwà. Item tá à ń kọ́ ní ilẹ̀ Yorùbá kò ń ṣe item tiwa nìyẹn. Kí èèyàn ṣubú, kẹ́ gbé dìde ni, kẹ́ gbé dìde, kẹ́ ràn án lọ́wọ́. Kò ń ṣe pé kó ṣubú kẹ́ wá máa fi ṣe ẹ̀yẹ. À ó ti ṣubú o. Ta ni ò ní ṣubú? Ta ni ò dẹ̀ ní kú láyé yìí? Ta ni ò ní kú? Nísìnyí àwọn kan ń bẹ̀rù kú. Bẹ́ẹ̀ tí ẹ dẹ̀ fẹ́ lọ sọ́run, ẹ fẹ́ lọ sọ́run rere. Ẹ ń gbàdúrà pé kẹ́ ẹ rí ọ̀run rere wọ̀, but ẹ dẹ̀ gbàdúrà pé ẹ fẹ́ kú. Ikú ń bà yín lẹ́rù. Ikú ń bà yín lẹ́rù. Àbí ikú ń bà yín lẹ́rù, ẹ fẹ́ kú, ẹ dẹ̀ ń gbàdúrà ọ̀run rere. So báwo la ṣe fẹ́ ṣe kí bí èèyàn mẹ́ta tó máa dúró ní méjì méjì, àbí èèyàn márùn-ún máa dúró ní mẹ́ta mẹ́ta? Ṣé ẹ mọ̀ pé kò ṣe é ṣe, àlá tí ò lè ṣẹ ni. So you have to preach the justice, not peace. Torí tí ẹ bá sọ pé ẹ ń preach peace tí ò dẹ̀ sí justice, ṣé ẹ mọ̀ pé ó tún máa padà dojúrú náà ni. Peace yẹn gan ẹ̀ ní rí. So justice òun náà ló máa ń bí peace. So ohun táwa ń ṣe nìyẹn, kí gbogbo ẹ̀ kó lálàáfíà, kó ní kálukú gbádùn. So kó má sí pé èèyàn kan yàn èèyàn kan jẹ, eléyìí yàn mí jẹ, ó ní baba ń gbẹ́jọ́ ni, kò ní sí yẹn, kò ní sí godfatherism. Ní Nàìjíríà sí, godfatherism ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀. So ìyẹn dẹ̀ náà wá ń gbé wá sí Yorùbá Nation. Wọ́n ti da politics mọ́ gbogbo ẹ̀. Àwọn politics wọ́n ti jagbà, wọ́n ti jagbà, wọ́n ti jagbà, ká má tanra wa. Wọ́n ti fi politics sí. Tí wọ́n bá fi politics sí ni, báwo náà ṣe wọ́n máa ṣe two faction, three faction nínú Yorùbá Nation? Tá dẹ̀ pé a dẹ̀ ń pera ní ọmọ Yorùbá àtàtà, nípa ọmọ Yorùbá kankan náà. Ẹ dẹ̀ wá ń ṣe faction bí ìgbà tó jẹ́ pé APC and PDP. So ìyẹn wọ́n ti ti politics bọ̀, ó dẹ̀ ti, ó ti bà nǹkan jẹ́. Àfi ká rí àtúnṣe ni, àtúnṣe là ń wá, àtúnṣe là ń bẹ̀bẹ̀ fún. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lókè, ẹ pẹ̀tù sí gbogbo ohun tó ń lọ.
Ẹ pẹ̀tù sí gbogbo ohun tó ń lọ láàárín àwọn ọmọ Yorùbá. Yorùbá la pera wa, Yorùbá ni a dẹ̀ máa máa jẹ́. So àwọn ọmọ àlè àárín wa ò ní ká dì pẹ̀lú, torí àwọn ọmọ àlè wọn lè má ṣe, wọn lè má wùwà wọn, wọn lè má ṣe bí ọmọ àlè. So now ẹ jẹ́ kí n play video tí mo gbé wá sórí ètò yìí, torí tí a bá pe àkíyèsí àwọn tó ń sọ̀rọ̀ báyìí, tí a bá fi hàn wọ́n, tá a bá fi ìpín hàn ojú, kò ní mọ ohun tóun ń ṣe, kò ní mọ̀ pé nǹkan ẹ̀gbin lòun ń ṣe. So a gbọ́dọ̀ máa fi ìpín hàn ojú lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé à, ohun tó ń ṣe nì, so kò ní ṣe irú ẹ̀ mọ́. So bàbá yìí ó ní àjẹṣẹ́kù, àjẹṣẹ́kù ló pera ẹ̀. So mo kàn rí fídíò ẹ̀ tó dẹ̀ ń sọ pé ẹ kò sí Yorùbá Nation mọ́, ẹ ká padà níbẹ̀, kò sọ́nà ńbẹ̀, ẹ Tinubu ló lè ṣe. Gbogbo rádaràda yẹn, àwo ò gbé yẹn, à gbé yẹn jẹ. Gbogbo rádaràda tẹ̀ ń sọ lẹ́nu yẹn, àwo kó yẹn jẹ. Ẹ bọ́lẹ̀ ńbẹ̀, ẹ bọ́lẹ̀ níbẹ̀, kò sọ́nà ńbẹ̀, ẹ bọ́lẹ̀ ńbẹ̀. Ẹ bí ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ máa káwa kà sẹ́yìn ni. Àwa ti sọ fún yín pé Yorùbá Nation ni, Yorùbá Nation, no Yorùbá Nation, nothing. Àwa ò sí lára ìbàjẹ́. Ìbàjẹ́ ní Nàìjíríà. Ibi táwọn òyìnbó tọwọ́ wa bọ̀ nìyẹn, ṣọ̀lọ̀ tán tọwọ́ wa bọ̀. Àwa ò dẹ̀ ní kú sí ibi tí ìbàjẹ́ bá wà. Òótọ́ ọ̀rọ̀ la máa bá yín sọ. Òótọ́ ọ̀rọ̀ ló jẹ wá lógún. Òótọ́ ọ̀rọ̀. Àwa ò dẹ̀ ní olódì kankan bí kò ṣe òótọ́ ọ̀rọ̀. Ìwọ tó ara ẹ bá kó òótọ́ ọ̀rọ̀, ó kù sí ẹ lọ́wọ́. Ó kù sí ẹ lọ́wọ́ torí Ọlọ́run ló gbéṣẹ́ rán wa. Àwa ò ṣe é pé nítorí owó, a dẹ̀ ṣe nítorí viewers àbí pé à ń chase clout, anything like that, anything like that. Ọlọ́run ò jẹ́ ká tọrọ jẹ. N tí a máa jẹ, n táwa máa jẹ níbí báyìí, Ọlọ́run ti gbé fún wa títí dọjọ́ kú wa. Àwa ò dẹ̀ ní tọrọ jẹ. So wípé à ń wá viewers, à ń wá monetizing kìíní page, all those things. Àwa ti kọjá gbogbo level yẹn. Kò jẹ́ pé a fi ń boast. I'm not boasting about it. Mo mọ tí mò ń sọ. Ọlọ́run ti kẹ́ mi. Ọlọ́run ti kẹ́ mi. So mo dẹ̀ tún wá lè ṣojú kòkòrò sí nǹkan tí Ọlọ́run ti fún mi. Ohun tí Ọlọ́run dẹ̀ ti fún mi, ẹnìkan ò lè gbà. Ohun tí Ọlọ́run fún mi, ẹnìkan ò lè gbà. Ohun tí Ọlọ́run ò bá fún mi, ẹnìkan ò lè fún mi. So tèmi tó mi, tèmi tó mi. N tí máa jẹ títí ọjọ́ kú mi, Ọlọ́run ti pèsè ẹ́ lẹ̀ fún mi. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ ká fi mọ́ síbẹ̀ yẹn. So ẹ jẹ́ kí n play video máa yìí, kẹ́ wá gbọ́rọ̀ tó ń sọ. Tó bá bójú mu, ẹ lè leave comment yín. Ẹ jẹ́ ká náà ká share lára opinion tẹ́ bá fẹ́. Torí anybody is allowed to make his own, he or she her opinion. You can make your opinion, but for me, this what is this man is talking about is not justified. It's not it at all. It's not on the way. Ó kùnà. Kò dẹ̀, kò ń ṣe tí etí lè gbọ́. So ẹ jẹ́ n play díẹ̀ nínú fídíò ẹ̀, màá dẹ̀ fojú ẹ̀ hàn yín. Ó ní.
Ọba tó dá èmi, tó dá ẹ̀yin, tí ò dálẹ̀ wa. Lórí àṣàyàn ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ. Èmi lólóòtú ètò Bó Ṣe Ń Lọ, orúkọ mi ò fìgbà kan yí padà. Èmi ní Comrade Abdulhakeem Mutiu Adéjùmọ̀.
Ẹ ó ti dárúkọ ẹ̀, Àjẹṣẹ́kù.
Ààrẹ Máyégún apèdèsùn ajípèdè oníkọ́ńbọ́ọ̀kì èdè.
A fẹ́ búyàn bí báyìí.
Apèdè tó perégedé
Ẹ opinion ni, a fẹ́ búyàn.
Tó bẹ́ẹ̀ gẹ́.
Ẹ máa gbọ́.
Mo kí ojúran àtẹtígbọ́ àṣàyàn ètò Bó Ṣe Ń Lọ jákèjádò àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Kíkí mi mo fi ṣe déédéé ibi tẹ́ ẹ bá wà lágbàáyé lónìí. Àkòrí tí mo mú wá, ó ń la àkòrí ariwo Yorùbá Nation, Yorùbá Nation.
Ṣé ń gbọ́? Yorùbá Nation ló fi sẹ́nu.
Tí ọ̀pọ̀lọpọ̀
Àwa náà kọjá àyè wa gẹ́gẹ́ bá ṣe ń ṣe program lórí ọ̀rọ̀ ẹ̀.
tí wọ́n ti ń polongo Yorùbá Nation yìí tí wọ́n jáwọ́ ń bẹ̀ tó fi di déédéé àsìkò yìí.
Ṣé gbọ́?
A gbọ́ nígbà tí ìran mìíràn jẹ ààrẹ lórílẹ̀‐èdè yìí tí ò tí ì kàn wá, ṣùgbọ́n ní báyìí.
Ó ti kàn wá.
インリードいい未来は探せる。
Ẹ má bínú jàre. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ti gbé ìṣe wọn dé. Àwọn eléyìí wọ́n máa ń disturb ni. Ẹ má bínú, ẹ má bínú o.
Ẹ ṣe gáfárà fún mi díẹ̀. Ẹ má bínú o. Máa gbé wá ń sìn.
Tí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ti kan ọ̀kan nínú wa, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Àkànbí Tinubu, ọmọ olódòdẹ, ọmọ olóògbé ìyálọ́jà náà Àbíbátù Mọ́gàjí, òun làárẹ̀ ìkẹrìndínlógún orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Kí ló ṣe tá a lè rẹ́? Kí ló ṣe tá a lè ṣe sùúrù? Kí ló ṣe tá a lè lo àrọ́ yìí? Ká tiẹ̀ wo ohun tí ọmọ ìyá wa tọ́lọ́hún ní kó bọ́ sípò yìí, káwọn ohun tí ó ṣe fórílẹ̀-èdè Nàìjíríà, ká fàdúrà ràn án lọ́wọ́ lórí wípé kí nǹkan lè bọ̀ sípò léde Nàìjíríà, kéku lè ké bí eku, kẹ́yẹ lè ké bí ẹyẹ.
Látọdún wo nìyẹn?
Kọ́mọ èèyàn lè fọhùn bí ọmọ ènìyàn.
Látọdún wo nìyẹn?
Nígbà tó já sí pé àwa ló kàn báyìí, ire ṣe lè kàn wá?
Ìbéèrè ni o, ṣé kò fàjà? Ṣẹ gbọ́?
Kínú wa tún máa yọ. Àwa Yorùbá lọ abọ̀, á ní béèyàn ò bá jókòó kò lè nọ́sẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ jókòó náà ká tó nọ́sẹ̀. Ẹ jẹ́ ká.
Ẹ jẹ́ kí n dá lóhùn bẹ́ẹ̀ yẹn. Ó ní béèyàn ò bá jókòó kò lè nọsẹ̀. Ṣé ó ti gbàgbé pé ọba tọ́ba bá jókòó, ọba ò ń nọsẹ̀? Ọba máa ń kásẹ̀, ó máa dúró ẹsẹ̀ báyìí ni lórí ìjókòó ẹ̀. Ẹ nílùú bòmíì gan, tó bá jókòó, wọ́n máa ń jókòó tó máa ka báyìí ni, wọ́n máa ń kásẹ̀ rọ̀ ni, wọ́n ń nọsẹ̀. So mo dá lóhùn ní ibẹ̀ yẹn, àṣìpa òwe ló pa. So ẹ jẹ́ ká máa bá lọ.
Gba ìjọba Tinubu, ẹ jẹ́ ká gbà á yẹ̀wò, ẹ jẹ́ ká kún un lọ́wọ́, ká fàdúrà ràn án lọ́wọ́, kárí ìjọba Tinubu bí ìjọba tiwantiwa lórí pé kó lè rí ṣe.
Ṣé ń gbọ́?
Kì í ṣe pé kíjọba kàn wá tán ká tún máa pín yẹlẹyẹlẹ, ká máa lo ẹ̀tanú, ká máa lo ìwà kòkànmí. Mo bẹ̀ gbogbo àwa à ń polówó Yorùbá Nation pé ẹ jẹ́ ká dẹ̀ ẹ́ lásìkò yìí, torí páwa làárẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni àríyá ṣe kàn wá tọmọ wa wà ń bẹ̀, tẹ́gbọ́n wa wà ń bẹ̀, tí bàbá wa jẹ ààrẹ, tá a tún máa wá sánà ìṣubú, tá a máa sánà pé ká dágbó sí méjì?
Àwọn òṣọ́nà ìṣubú, for your own correction, àṣọ́nà ìṣubú. Ogún baba ńlá baba wa òun la fẹ́ gbà, kó lè máa yé yín. Ogún baba ńlá baba tán fi lé wa lọ́wọ́, tọ́lọ́run dẹ̀ tún jogún fún wa, òun la fẹ́ gbà padà, a fẹ́ retrieve ẹ̀ padà ni. Kò yẹ pé à ń dìtẹ̀ èèyàn kan. Eléyìí yàtọ̀. Àwọn tó wá kó wa pọ̀, àwọn tó jẹ́ Bìrìtìkó tán kó wa pọ̀ la fẹ́, a fẹ́ fi ojú wọn hàn pé wọ́n ṣe mistake. So ó yàtọ̀, torí bàbá tó ń pariwo yìí náà, tó bá kú òun bẹ́ẹ̀, àìdá kò yẹ pé Fúlàní ló tún máa bọ́ sí, tí èmi dẹ̀ mọ̀. I'm very sure about it, I'm very very sure wípé Fúlàní ló tún máa bọ́ sí. Wọ́n tún máa dàrú ni, wọ́n máa fẹsẹ̀ tán yànnàyànnà bíi ẹdìyẹ, wọ́n máa fẹsẹ̀ tán yànnàyànnà bíi ẹdìyẹ ni. So ààyè tó wá padà sí square one. N tá à ń bá yín sọ nìyẹn, táwa ń gbélé yín lórí nìyẹn, tá à ń gbé sọpọlọ yín ibi kó lè yé yín. Àwọn òbẹ́yàn kan jà, àbá bàbá Tinubu jà, àbá ọmọlódòdẹ jà, àbá anybody jà, but Yorùbá, Yorùbá wa, Yorùbá nation wa, ó ṣe kókó, ó ṣe pàtàkì sáwa táwa jẹ́ ọmọ ọkọ, tá à ń ṣe ọmọ àlè. Ọmọ ọkọ original ni àwa. Àwọn ò ń ṣe dá à ń ṣe fọ́pọ̀mọ́yọ̀ ẹ, wọ́n wá gbé wa tọ́, orí la fi rìn. So la ṣe ń bá yín sọ kó lè máa wọ̀ yín létí pé Nigeria is a scam. Àwọn ò fẹ́ Nàìjíríà, Yorùbá nation ní tiwa, torí kò yí ọ̀pọ̀lọpọ̀. Wọ́n kàn ń gbé síra wọn ni, wọ́n ń sọ di òṣèlú, ọ̀rọ̀ òṣèlú náà ń sọ. Ẹ̀ tó bá ṣe tán, even wọn kó tiẹ̀ ṣe tán, kó sọ di heaven, kó sọ di paradise, tó bá kú òun bẹ́ẹ̀, kí ni assurance pé àwọn bàṣẹ̀jẹ́ obì tó ń so lẹ́rùn, ṣé wọn ò ní bàjẹ́? Ṣé wọn ò ní bàjẹ́? So yẹn là ń sọ, ká kúrò nídìí ìdò, eré ọmọdé ni. So ẹ̀yin olólùfẹ́ mi, kò ní jù báyìí lọ. A tún máa ríra láyọ̀ àtàláfíà. Ọlọ́run á bá mi tọ́ ilé yín àtọ̀nà yín sí rere. So àní rìn níjó ebi ń pọ̀nà o. Lágbára Elédùmarè, ọba dẹ́dà àṣẹ̀dá, a máa wà pẹ̀lú gbogbo wa, a wà ní Ọ̀nà wa, á dẹ̀ máa kọ́ wa sí ọ̀nà rere lágbára Ọlọ́run. A máa fẹ́ ilé ìṣàṣe lọ. A tún padà bọ̀ àti ṣe tán, so ó kù díẹ̀.
The days and the nights, we will be together. I will hold you tight.